Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Okay, is the mother of the groom here? Okay, mommy, Emma William. So, ladies and gentlemen, we have the mother of the crew on the dance floor. For a few minutes, she's going to be dancing with her son. DJ Big T for our dear mother. Let's go. Let's have it.
Ọlọ́wọ́n ọba. Bàbá yóò wájú tó bí wá sáyé. Àti bàbá tó bí wá lọ́mọ, ọkọ ẹni ló dẹ̀ sí o. Torí ẹ̀ bí n pẹ́ ẹlẹ́sẹ̀ ó sùn wà bọ́. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn wà. Ìyàwó mi lọ gbàdúrà sí mi o. Bí n pẹ́ sì lọ ẹ gbàdúrà sí mi o. Kí má mọ̀ sí kí má gbọ́dọ̀ sí ilé ọkọ. Kí má mọ̀ yà kí má gbọ́dọ̀ yà nílé ọkọ. Ìyàwó mi lọ, bàbá mo lọ ẹ gbàdúrà sí mi o. Ìyàwó mi lọ ẹ gbàdúrà sí mi o. Bàbá mo lọ ẹ gbàdúrà sí mi o. Kí má mọ̀ sí kí má gbọ́dọ̀ sí ilé ọkọ. Ẹ̀yin méjèèjì ẹ̀rọ ti bọ̀ bẹ́ẹ̀ tá a kọ̀. Ẹ̀rọ ti bọ̀ bẹ́ẹ̀ tá a kọ̀ wọ́n. Adébíyìnpé kò gbọ́dọ̀ tó kọ̀ lẹ́rọ̀. Abdulrasheed jọ kò gbọ́dọ̀ táyà bá sọ̀rọ̀. Gbogbo tó fẹ́ bá mi ní ìwúrà. Ẹ̀rọ ti bọ̀ bẹ́ẹ̀ tá a kọ̀. Ó yà ìjó tó jó yẹn kò tó rárá. Abdulateef ọkọ̀ pípé mi àbáyọ̀mí agbájé ló bá bọ́yọ̀ sí mi ò afọbajẹ. Tẹ́ bá gbọ́ afọbajẹ network ẹni tó pé bẹ̀rẹ̀ ní àjọbajẹ. Ìjó tó jó yẹn ò lè tó rárá. Ìfẹ́ òrìṣàyà irọ́ pátá pátápátá you go dey there for till you rest in peace. Ẹni ò mọ jójó jáwọ́. Láti jẹ́ ká mú nítorí wọ́wọ́ ń bẹ. Amẹ́ríkà afọbajẹ ló ń bọ́ bọ́yọ̀ sí mi o. Tó pàdé mi nínú York City mo mọ iye tó ń lọ. Kì í kú máa pàbúrò yìí fún mi afọbajẹ. Àgọ́ adé láwa wà tàgbé jù lọ. Ọkọ̀ ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn wọn. Májò sáyé Adébímpé májò ayábá orí àlùbà tó ń jẹ́ fún jíbọ̀
Yeah. Thank you. If you love your mother and you know she's going to be alive when you're going to be celebrating your children's children's children. A round of applause for the mother of the groom, ladies and gentlemen. Thank you. And Adetola would also like to present a special gift to his beautiful mother.
To my dearest mom, I want to say thank you for bringing me to this world. Thank you for being the best among all mothers. I am so proud and lucky to have such a wonderful mom like you in my life. Your unconditional love and care mean everything to me. My heart can't thank you enough for giving me such a strong foundation and helping me be the independent adult I am today. I love you, Mama. Yálà tí ẹ ní dààmú ẹ túbọ̀ jẹun ọmọ pẹ́ o, ẹ ní fojú sunkún mi o, ẹ ní fojú sunkún kankan nínú wa o. Ayọ̀, ìdùnnú, gbogbo èyí tó kù tẹ́ lò láyé, inú ayọ̀, ìdùnnú, àlàáfíà lẹ́ fi lò. Thank you for everything, ma. God bless you.
Thank you very much.
Gbogbo bàbá gbọ́ nínú ilé ọkọ, ká má gbọ́ ká gbọ́ òun ní sábìyà. Òbí bá lè lẹ́kìjẹ, ìyàwó ilé ò bá ọ̀tẹ̀ ṣe. Adébíyí tó jọ̀wọ́ má gbọ́ bàbá ọ̀pọ̀ lẹ́nu. Má gbọ́ màmá ọ̀pọ̀ lẹ́nu. Ṣọ́ra fáwọn àǹtí àgbẹ̀bọ̀rù. Ṣọ́ra
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.